Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Messenger yín ń bọ̀. Ṣé mo jẹ́ friends yín ṣá? Guru Boy, mi ò rò bí èmi àti Guru Boy jọjọ́ rẹ̀. Ẹ jẹ́ nǹkan kan wá wọn lọ ná. Ẹ jọ, ẹ̀yin tí mi bá send message sí, ẹ má write mi o. Èmi fúnra mi mo ń choose àwọn tó ń comment o. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé ń comment. Okay, add friend, Guru Boy True Sayer. Mo ti add yẹn, accept mi kí lè send message sí yín. Mo ti add yẹn, accept mi. Mo ti add yín, ẹ accept mi. Mo ti add yín. Mo ń bọ̀, mo fẹ́ mú account number yẹn jáde. Ẹ ṣe àdúpẹ́. Ń bọ̀. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ ń bínú, ẹ má bínú o. Àṣà burú ń bí o. Account number nìyẹn. Ṣé jàre. What do you want? Are you not eating fried rice?
You are very hungry.
Ẹ̀yà, go and eat. Mo ti send account number sí. I have confirmed it. Okay, ẹ ṣé gan. Ọlọ́run àdúró tẹ̀yìn náà. People love Yèyé Mesho. She's loved. Ẹ̀hẹ́n, ta lélẹ́yìí? Ta ló fún mi voice note yìí? Ṣẹ́ni tẹ́ ta cassette ni? I need to talk to you, please. Whenever. Ta lélẹ́yìí?
Salaam alaikum sí mama.
Ní kíni?
Báwo ni family nǹkan ò ṣe dáadáa ni?
Mo ń bọ̀.
That was the time tí mo send the message yìí. I'm pretty sure you didn't
Okay. Mo ń bọ̀, mo ń gbọ́ VN kan. It's not here. Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ ń pè mí fún ikọ́ mi, ẹ fi kọ́ mi lẹ̀. Ah. Allergy ni. Thanks for your concern. Ẹ ṣáà rí pé ó ti reduce. Tí n bá lọ, tí n bá take a break lórí media for one month, tí má máa padà wá, mi ní wúkọ̀ yẹn mọ́. So ẹ fi sílẹ̀, ẹ fẹ́ lẹ́gì mi sílẹ̀, mímú ní kọ́ mi. Ẹ má stress mi jàre. Ta lélẹ̀? Ok, ẹ jẹ́ n send owó fún ẹni tá fẹ́ ṣe owó fún, Túndé Sulaimon. Yeah, ẹ jẹ́ àṣẹ owó fún wọn. Wọ́n máa ń comment káàkiri káàkiri. À ń rí comment àwọn náà. Wọn ò tiẹ̀ wo pé rí profile àwọn ń lò. Wọ́n bá wá fún wọn jẹ back to back. Ìṣe àdúpẹ́. Ẹ jọ̀ọ́, yín bloggers tí ìbá tí fún lówó, ẹ write mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ̀yin bloggers wa, torí àwọn náà ń ṣe tiwọn bọ́ daylight tó ń sọ pé àwọn sanwó, wọ́n sanwó fún student. Ẹ̀yin student wa náà, gbogbo everybody ló máa ní student lórí social media. Ajá máa fi student para wa lórí media yìí. Ẹ̀yin student wa náà tẹ́ fẹ́ máa ta cassette fún wa, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ fẹ́ ta cassette, ẹ pè mí. À ń ra cassette. Kò sí cassette tẹ́ ṣe tá kì í rà. Ẹ̀yin tẹ́ fẹ́ ta cassette fún mi, ẹ jọ̀ọ́, mo ń ra cassette o. Ẹ̀yin tẹ́ bá wọn cassette ṣe, ah, business ti dé o. Kí ló tí kìíní hang? Ah. What is it? Take one now. Fóònù mà ti hang. Mo ń bọ̀, kọ́ máa lọ rówó lẹ́ẹ̀mejì. Ẹjọ́ tó bá tó mi bá wọlé sọ́dọ̀ yín lẹ́ẹ̀mejì, ẹ bá mi dẹ́yọ̀ kan padà o, torí network ló hang yìí. A ṣe màgòmágó ń bí o. Ọlọ́run rà níyàn wa o, kọ́nà fi san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa o.
Uliana, guck. Uliana, guck, was habe ich.
Ṣó ti yé? Pay àti sanwó o. Túndé Sùláìmọ̀, ẹ confirm ẹ o. Àti fún yín ní gift yín o. Zee Mama the marketer ara cassette o. Ẹ̀yin tí wọ́n fẹ́ ta cassette fún wa, nyc nyc, tí bá ti ń ra àwọn comment yín káìkiri káìkiri, wàá fún yín lówó. Ẹ jọ̀ọ́, mò ń ra cassette, mò ń ra cassette. Kódà tó bá yẹ pé fídíò lẹ fẹ́ ṣe, mò ń ra fídíò náà, mò ń ra audio, mò ń ra fídíò. Tó bá yẹ pé ẹ fẹ́ ká bá yín gbé lọ sinimá, mò ń ra ìtọ́ máa tà ní sinimá. Bí cassette yín bá ṣe lágbára sí, báwo ẹ bá ṣe mọ̀ pé ó máa tà dáadáa la ṣe máa sanwó fún yín. Ìyá cassette nìkan kọ́ ló ń ta cassette ń sìn. Ṣé ti yé yín? Ìyá cassette nìkan kọ́ ló ń ta cassette. Àwa gan ra cassette. Èwo ni stop mentioning jà? Ṣé mi lè fúnyàn lówó lórí media ni? Ẹ bẹ̀rẹ̀ títí yín nìyẹn, ẹ bẹ̀rẹ̀ tí yín nìyẹn. Ṣé n ti bá fún lówó tí kọ́ má confirm ẹ̀ mọ́ ni? Tó bá confirm ẹ̀, wá ní pé sí màmá ló ń kówó jẹ ẹ̀yìn mi nù. If I say confirm I give you money, ṣé ọlọ́pàá múyàn sí yẹn ni pé wọ́n fúnyàn lówó ni? Orúkọ tó lò lórí Facebook ni mo fi pè wọ́n. Mi ò fi personal name account wọn pè wọ́n. Orúkọ Facebook tí wọ́n lò ni mo fi ń pè wọ́n. Their name is already on media. So tí n bá fi orúkọ tẹ fi ṣe, tẹ fi ṣí Facebook pè yín, ṣé mo jẹ̀bi? Ah, I'm not a fool. I know what I'm doing. Kì í ṣe orúkọ tó wà lórí account yín mo fi ń pè yín. Orúkọ tẹ fi ń comment mo fi ń kí yín. Tí bá ní pé ẹ confirm, kẹ́yìn náà lè confirm so that àwọn tó fún wa lówó wọ́n lè rí i pé mò ń fún yín o, kì í ṣe pé mò ń ná. Social media láwa o. Téèyàn bá ń clean, kó jẹ́ kóun mọ̀ pé òun clean o. Ṣọ́rọ̀ mi yé yín sìn? I know what I'm doing. I'm not a fool. I know what I'm doing. You cannot comment kẹ̀. Ah, bóyá mo ti block yín lórí fake account yín nìyẹn. Ìyá wa tẹ̀sẹ̀ message sí mi. Bóyá mo ti block yín lórí fake account yín nìyẹn. Bóyá ẹ ti bú mi bì kan, àbí fake account yín dẹ̀ wà ní restriction. Ó lè wà ní restriction, bóyá àwọn kan ti report yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? If I mention your name on my show, orúkọ tẹ́ fi comment ni mo mention, not the name you sent to me. I know how to keep privacy. Èmi mo bọ́ ṣe ń bóyàn láṣìírí mi, túyàn láṣìírí láyé mi. Ọlọ́run ní jẹ́ kí n rírò ẹ̀. Gbogbo àwọn tó fún mi lówó tó ní kí n má dárúkọ àwọn, ṣé mo wá dárúkọ wọn? But tẹ́ bá forúkọ comment tí mo dẹ̀ rí pé òkè o, send me your account details o, tẹ́ send tí mo send owó sí yín, ṣé tí n bá fi orúkọ yẹn tún pè yín, orúkọ tẹ́ fi comment yẹn pé confirm it so that people will know that I'm giving you the money, because me, I cannot be posting receipt. Tí bá post receipt, mo fẹ́ tú àṣírí àwọn tó gbowó lọ́wọ́ mi nìyẹn, because their name is different from the name on media, so I need to keep their privacy. So if I now saying, okay, confirm that money, ṣe ti rí? Tó bá láwọn ti rí, it's okay. Àwọn bloggers wa tí mo fún lówó, do you see me posting it? Àwọn tí mi ò dẹ̀ tí fún lówó, I'm saying it. Ìwọ tó bá mọ̀ pé mi tí fún ẹ lówó, please get in touch with me so that àwọn tí wọ́n ń sanwó fún mi, wọ́n á lè mọ̀ pé à ń rí o, zin pín owó ìbáṣe ní kó pín. Sọ̀rọ̀ mi yé yín? Kò ní sí pé à kúkú mọ̀ bóyá ó pín owó kẹtó mọ̀ sí i. Òun náà ti ń parọ́ mọ́lúwẹ̀ pé ẹ mo fẹ́ kí Lizzy Anjorin ṣe wedding fún mi, mo ṣe ń gbèjà ẹ̀. Ṣó ti yé yín? Whereas irọ́ tó jìnnà sóòótọ́ ni. Báwo máa ṣe ṣe àwọn ló bí mi ni? Ṣé Lizzy Anjorin ló bí mi ni? Kí ọkọ mi fọ́ lójú gan ìwọ̀nba ìta, sorry, kọ́kọ́ mi fọ́ lójú àbí kó rọ lọ́wọ́ o, kó má lówó lọ́wọ́, Ọlọ́run tẹ̀ ń jẹ́ kémi rírò ẹ̀. Ṣebí ìwọ̀nba nǹkan tó bá ní ló máa fi ṣe ìyàwó fún mi. Ṣé tipátipá ló fi ń ṣe ìyàwó ni tẹ máa lọ force èèyàn kó ṣe ìyàwó fún yín? But because wọ́n fẹ́ borúkọ èèyàn jẹ́ lọ́ ṣe ń pa irọ́ bẹ́ẹ̀ yẹn, whereas gbogbo yẹn ò jẹ́ mí. So my wedding will tell, we keep them short. Ìtí mo kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, bó ṣe wá sọ pé wọ́n fẹ́ downgrade ara wọn nìyẹn, pé lágbájá ló ṣe wedding fún, tàmẹ̀dẹ̀ ló ṣe wedding fún. Èní kọ́ lèèyàn tí ń ṣe ìgbéyàwó tẹ máa rí ẹbí, ọ̀rẹ́, ará tó máa sọ pé, "Ah, Z, I give you this. Z, I give you this." Àbí Davido bó ṣe sọ pé òun ṣe ìyàwó tó yẹn, ṣé báwọn kan ló gift ìyàwó ẹ̀ ní mọ́tò? Àwọn kan ló gift ìyàwó ẹ̀. Wò bí Cubana bó ṣe lówó tó, àwọn èèyàn kan ló gift ẹ̀ ní aago. Olówó bíi tiẹ̀ náà ló gift ẹ̀ ní aago. Tó bá ń ṣe nǹkan, Definitely people around you, people that love you will say, "Ah, I want to do this for you. Oh yeah, take this one." It doesn't mean they are the one that do this thing for you. Ó fẹ́ ṣe nǹkan, ó gbégbèsè làwọn ṣẹ̀ṣẹ̀ báyìí fi kún ọwọ́. You understand? So, and if I'm doing my thing, Yèyé Mesho know me very well. I work clean. Mi ò kì í ṣe nǹkan tó máa bà mí lórúkọ jẹ́ lọ́jọ́ iwájú. If I need something personally, I would rather come online. "Ah, I need this, this, so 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 thing, ẹ fún mi o." Èmi ò ní fi rọ́ gbowó lọ́wọ́ yín, mi dẹ̀ ní jalè gbowó. Ìdí tí mo fi ń lọ comment fún àwọn èèyàn, káwọn èèyàn tó fún mi lówó lè máa rí. Mo lè wọnú inbox wọn sọ pé kán fún mi now, but tí bá ti lọ comment níbi post, tí bá ti rí pé "Send me your account number," mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn náà máa rí mi. So ẹni yẹn sì inú private inbox mi ló ń send account sí. Tí n bá wá fún lówó, òun ló máa jẹ́ kẹ́ mọ̀ pé mo ti rówó yẹn gbà o. But àwọn tí mò ń call out, tí n bá ní pé "Give me your account number," orúkọ tó wà lórí account wọn kọ́ ni mo fi ń pè wọ́n, orúkọ tó fi comment, so that you all should see that owó tẹ́ fún mi, bó ṣe yẹ kí n ná ni mo ṣe ń ná. Ṣọ́rọ̀ mi yé yín? So I will never expose anyone that tell me to keep them as a anonymous. I will never try it and I will never do that. Orúkọ wa ò bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́. Ó ti pẹ́ táwọn èèyàn ti ń support wa, à ní fojú olóore gúngi. Ṣó ti yé yín sìn? Ẹ má fọ̀. Ìjọ wedding mi gan, mo sì ráwọn tó sọ pé sí má worry, I will buy you cow. Mo lẹ́yìn tó promise mi ní cow now. At least ó kéré ju àwọn apá bíi cow mẹ́rin. Èèyàn méjì ti promise mi ní cow. So before then, wọ́n lè change mind wọn. Before then, wọ́n dẹ̀ lè fún mi. I don't care. But èmi tí mo fẹ́ ṣe nǹkan, I have already planned my own plan. So if I now see support, is to support me. It's not that they are the one that do it for me. So gbogbo àwọn tó ń gbé propaganda, get that one into your skull, your damn skull. Ẹ̀yin tuntun ti bẹ̀rẹ̀ ìjà, ẹ wẹ́ wá bá mi blog àwọn ọmọ yìí. So if you guys that want to go, you want to go for swimming and you are fighting. Ó tiẹ̀ ní dábẹ́. Ẹ wọ àwọn blogger wo ló máa bá mi blog àwọn ọmọ yìí? Mo máa fún yín ní €200 lóṣù. Who is fighting? What happened? You have not go to people's house. Ẹ ráwọn tó láwọn lọ sọ́lùdé. I am married another time for two bags of rice. Oh yeah, Edija Oba, since you have picked the cow. Ta ló fẹ́ fún mi cow? Àwọn ló fẹ́ fún mi cow. Ta ló tún fẹ́ fún mi cow? Èèyàn kan náà lórí Facebook ló lọ́wọ́ fẹ́ fún mi cow. Mi tẹ̀ rántí orúkọ ẹni yẹn mọ́ gan. Tọ́nà máa fún mi cow kan. Who want to give me cow again? Mo ṣẹ̀ wọ déédéé bí ni àwọn ọmọ mi ló ń jẹ́, ẹ̀ má bínú. Yes, they are okay. Mo bọ̀, mo fẹ́ wọ ẹ̀tọ́ ní pọ́n pick cow. Guru boy say I'm wow, I trust you. Ẹ ṣe jàre, ṣé ti rí kọ́nsìn àbàjẹ́ náà, aláwọ̀ tó love wa. Cow ti pé okay, since you have big cow now, I go for two bags of rice. Oh yeah, let the competition begin. Ó sì di next year. Adéṣínà Olúwàbùnmi. Ó sì di next year, ẹ má worry, ọwọ́ Yèyé Mẹ̀ṣọ́ ni màá ti ra aṣọ. Aṣọ tá a máa mú, ọwọ́ wọn ni màá ti rà á. Ẹ má worry, àwọn ló máa taṣọ fún wa. Ṣó ti yé yín? So gbogbo ẹni tẹ́ fẹ́ bá mi ra aṣọ, ẹ lọ relax, ẹ tọ́jú owó yín. Ṣó ti yé yín? Yèyé Mẹ̀ṣọ́ máa fún wa láṣọ tó fine, gèlè àti to match, ọmọ bá wa match make lace tá fẹ́ mú àti material tá fẹ́ mú fọkùnrin. So àwọn ló máa taṣọ fún wa. Àwọn ló máa supply wa láṣọ. So ẹ̀yin gbogbo ẹni tẹ́ bá fẹ́ lo gold níjọ́ yẹn, ẹ tètè máa lọ sanwó gold yín sílẹ̀ fún Yèyé Mẹ̀ṣọ́, so that kí gold yín lè ṣe pàpàpà, kọ́ lè mọ̀ pé àǹtí mi o, àwọn tó ń bá àǹtí mi bọ̀ o, àwọn gold association ni, kì í ṣe àwọn elébi. My wedding is August, but not this year, next year. So I'm preparing for it and I'm planning it. Níwọ̀nba ìtagbára wá ká, we are not doing wedding for social media validation. You know, I've been with my husband already for so long. Kò sí problem, no problem. By next year, bá ti di next year, tí bá ti máṣọ, àgbàṣọ síta. So gba ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa jáde tán. So gbogbo àwọn tó bá fẹ́ support mi, tó bá fẹ́ fún mi nǹkan, máa gbà á. Kò sí nǹkan tẹ́ bá fún mi tí mi gbà, I go collect am. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ fún mi nǹkan, Ẹ má dá àwọn ọ̀tá lóhùn, they go cry tire. Ṣó ti yé? Ẹ fọkàn yín balẹ̀. So ẹ jẹ́ ká máa ṣe ṣé wa lọ. Ọlọ́run nífẹ̀ẹ́ ní kankan ṣe àwátì níjọ́ yẹn lágbára Ọlọ́run. Èmi náà dẹ̀ níjọra mi lójú mi nífẹ̀ẹ́ ní kankan nú yín ṣàwátì. Ọlọ́run ní fi ìta àròbà ìta àrò jẹ́. Ó máa já sáyọ̀, ó máa já sáyọ̀. Ṣó ti ẹ̀yin? Wedding gown mi, ẹ̀kan lèmi máa wọ wedding gown mi wọlé ẹ̀mẹ́ta mi ráyè. Ṣó ti ẹ̀yin? A fẹ́ tie the knot so that káwa náà lè sọ pé we are married legally o. Ṣe mọ̀ pé àǹtí mi, my sister was married legally, so that àwa náà ní di ìyàwó ẹ̀gbẹ́ ilé, bó tilẹ̀ jẹ́ pé a ti ṣe introduction àti engagement. So I be doing my traditional wedding and my reception. Ṣó ti eyín bẹ́ẹ̀ yẹn ń sìn? Traditional wedding and reception tó máa basket, tó máa make sense. So ṣó tá à ń ṣe lọ, ẹ̀yin bloggers tẹ́ bá mọ̀ pé you need Mummy Olúṣọlá Yusuf, ah, Mummy Olúṣọlá, I can't wait to see you there that day. I can't wait. Even if na two crate of beer, I go support. Ṣé fẹ́ yẹ káwọn èèyàn yọ ọkùnrin? Ṣé fẹ́ káwọn èèyàn mu bí ẹ̀kọ́ tàkìtì? Ẹ tó fẹ́ fún wa crate of beer, káwọn èèyàn mú beer, ẹ wá worry. I know, don't worry. Souvenir àti máa fún ẹ̀yin aráàlú òyìnbó. Ah, I dey prepare for am. Souvenir àti máa fún ẹ̀yin ará diaspora tẹ̀ ń bọ̀, ẹ má fọ̀. You will never regret it. Mi ò ní announce ẹ̀ fún yín, ẹ má fọ̀. Mo máa mẹ́ ẹ máa gbé dání lọ ni. Ẹ máa mọ̀ pé you have been going to wedding o. Wedding zi mama yìí ó tún nẹ́tìkẹ́. Ah, lówó o, ṣùgbọ́n ẹ mọ̀ pé Ìjẹ̀bú ni mí. Souvenir tí máa fún ẹ̀yin aráàlú òyìnbó tẹ̀ ń bọ̀, ó yàtọ̀ sí souvenir tara Nàìjíríà máa gbà. Ṣé ó ti yé yín sìn? Torí souvenir tí mo fẹ́ ṣe fún yín, mo fẹ́ make sure pé ẹ gbé dání lọ. Ẹ gbọ́dọ̀ gbé dání lọ tẹ́ bá ti ń lọ. Tẹ́ máa sọ pé èé, ah ah, eléyìí tí wàá lágbára o. Ìyẹn z náà, Ọlọ́run á ṣe. Ẹ má worry, Ọlọ́run á ṣe. Àwọn òṣègbéyàwó tí ò ní souvenir. Àwọn ará Nàìjíríà máa gba souvenir tiwọn, aráàlú òyìnbó máa gba souvenir tiwọn. Ṣó ti yé yín sìn? Torí ẹ̀, a máa lọ fún aṣọ lójú méjì fún àwọn ìtí agbára wọn tó fẹ́ bá mi wá, ṣùgbọ́n wọn ò ní agbára lace. Ọ̀tọ̀ ni ìtọ́ máa wọ̀, ọ̀tọ̀ ni tẹ́yìn máa wọ lace máa wọ̀. Ẹ má worry till then, till then. But we are doing our preparation down down, small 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 small. Ṣó ti yé? So wàhálà, nothing is too small. Ṣẹ̀dá máa ṣe ṣó wa lọ. So we are enjoying the new peace o. We are enjoying the new peace. Tí a bá rẹ́ni tí mi ò tí ì fún lówó tí mo write yín, mò ń bọ̀. Tá a bá rẹ́ni tí mi tí ì fún lówó tí mo write yín, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ message mi. Message máa ń pọ̀ fún mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó àwọn màmá kan ti send mi ní VN, ẹ jẹ́ ń gbọ́, mò ń bọ̀. Ah, eléyìí lẹ máa sọ sí mà. Ẹ ṣe mà. Àti tún rí sponsor kan. Hello mà. Ìyá àyè tẹ máa sọ sí nìyẹn. Ẹ ṣé gan mà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé mà. Àti torí àwọn sponsor, gbogbo àwọn olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́ tí wọ́n ń support both diaspora and Nigeria. Ẹ ṣé, adúpẹ́. Ojú òní tíì ẹ rí síkà tó yé wù mí. Don't worry, mo ní sister fashionista, ọ̀dọ̀ wọn mo ti fẹ́ máa ṣọ. A lè máa ṣọ́ ń tà. Risikat Oyewumi, ẹ lọ fi ọkàn yín balẹ̀. Àǹtí mi ni supplier aṣọ wa. Another one is a counterfeit. You know she's a fashion guru. Aṣọ tí Yèyé Mẹ́ṣọ́ bá máa gbé síta fún mi pé z ó yá, aṣọ yìí ni mo fẹ́ tà, Aṣọ yìí ni kẹ́ mú. Ẹ mọ̀ pé aṣọ tó jójú lówó nìyẹn. Yèyé Mẹ̀ṣọ́ ò ní mú aṣọ tó máa sọ pé kí lẹ́ wọ̀, kí ló ń wọ̀. Trust me. So gbogbo yín, ẹ lè fowó jóná. Gbogbo ẹni tẹ́ fẹ́ bá mi raṣọ tomash, làǹtí mi máa tó tomash pẹ̀lú gèlè àti aṣọ. You know she's a fashion guru, fashionista, fashion icon, you understand? Wọ́n máa pe colour yẹn fún wa ni. Àwo ò ní wọ ìṣẹ́gì, ẹ má fọ, a ní wọ ìṣẹ́gì bọ̀ kò ní wọ́n jù ní ìtẹ́ agbára everybody ká, kò ní wọ́n jù bọ́ tá a ní wọ ìṣẹ́gì. The fashion icon, ọwọ́ wọn láti fẹ́ máa ṣọ yín. Tẹ́ bá fẹ́ ṣe party, tẹ́ fẹ́ ṣe party, tẹ́ fẹ́ kó stand out, ẹ jẹ́ kí Yèyé Mẹ̀ṣọ́ mi supply yín láṣọ. Kò ní kò sáṣọ eléyè tí wọn ò ní. Kódà wọ́n láṣọ 100K, wọ́n ló ní 60K, wọ́n ló ní 200K, wọ́n gígó ní 300K, wọ́n ní aṣọ mọ́mọ́mọ́. Ẹni tẹ́ bá fẹ́ ṣe party, tó bá jẹ́ pé àǹkárá náà lẹ fẹ́ mú fún bí ẹ fẹ́ ṣe tòkú, ẹ fẹ́ mú àǹkárá, ẹ lọ ẹ patronize Yèyé Mẹ̀ṣọ́. Wọ́n ní àwọn àǹkárá kéékèèké náà o. Wọ́n ní àǹkárá 10K, wọ́n ló ní sẹ́. Oh, ẹ jọ̀ọ́, mò ń bọ̀, bàbá ọkọ mi ń pè mí. Ẹ lọ́n kú bí fídíò. Ah, ẹ gbà mí, ẹ ṣe mo máa wà lórí live chat, mo ń bọ̀ o. Hello sir. Yes, sir. Mo wà lórí program. Okay, now ta tún lélẹ̀. Okay, confirm ẹni ti confirm owó tí mo send sí wọn. Okay, ẹ jẹ́ kí n gbọ́ ẹni yìí.
Wà lórí show yìí. Kọ́dà bàtà ẹ̀ka voice note yẹn gan mo ń gbọ́.
Ah, okay.
Ẹ wọ́n ti confirm ẹ̀ fún mi nísìnyí, mo ti gbé ẹni ẹ̀, ó ní ó ti wọlé. Ẹ ṣeun gan.
Okay, àwọn tá a send owó sí, wọ́n ti confirm owó wọn, wọ́n ló ti wọlé o. Aṣọ là ń tà o. Yá, ìyá ọba ń ta aṣọ o. Pé ẹ fẹ́ ṣe tòkó, ẹ fẹ́ má àǹkárá kékeré, wọ́n ń tà àǹkárá kékeré. Ẹ patronize wọn, use it to show her love. Ẹ patronize wọn. Mi ò lè má ṣọ ìgbéyàwó mi ń ta, kò possible. Táǹtì mi ń taṣọ. Ah ah, ta ló tún fẹ́ fún mi ní aṣọ tó ojúlówó ju àwọn nìkan ló lè fún mi láṣọ tó yẹ pé ẹnìkan kan ò lò? Tẹ bá fẹ́ aṣọ tó yẹ pé kì í ṣe pé ó máa wà lọ́jà, ẹ lọ bá wọn sọ. Tẹ bá fẹ́ fi ṣe party, tẹ́ ẹ fẹ́ kó wà lọ́jà, tẹ́ ẹ fẹ́ kó tà síta, Yèyé Mẹ̀ṣọ́ máa gbé wá fún yín, ó máa gbé jáde fún yín. Ṣó ti yé? Ta lélẹ̀, mọ́ bọ̀. Ok. Ah, ẹ ṣé o. Ẹ ló ìyá mi, ẹ ṣé gan-an, ẹ ṣé o. Ẹlẹ́ẹ̀gbowó, ẹ ṣé, adúpẹ́ o. Ẹ bá wa ṣe mí o, ẹ bá wa ṣe cassette, à ń ra cassette o. Àdẹ̀ ń gba cassette lọ́fẹ̀ẹ́ náà fáwọn tó bá fẹ́ fún wa cassette lọ́fẹ̀ẹ́. Sọ ẹni tó fún wa cassette yẹn, wọ́n láwọn ò gbowó, àwọn kàn ṣe lọ́fẹ̀ẹ́ ni. Ṣó ti yé? So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gold náà, ṣe ra àwọn gold tí Yèyé Mẹ̀ṣọ́ máa ń lò sọ́rùn yẹn, wọ́n ń ta o, wọ́n ń ta o, wọ́n ń ta. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rú ẹ̀, títí wọn ló ń lò sọ́rùn, but ẹ̀yin tẹ́ bá fẹ́ rú ẹ̀, gbogbo ẹ̀ lọ́ní. Bó jẹ́ dá àwọn diamond yẹn lẹ rí lọ́rùn wọn, àwọn diamond lẹ rí lọ́rùn wọn, gbogbo ẹ̀ ni wọ́n ń tà. Ẹni tí Yèyé Mẹ̀ṣọ́ bá wọ̀ tó fi ṣe advertisement, wọ́n ń tà. Àwọn bàtà ọkùnrin ní, bàtà obìnrin ní, bàtà ọkùnrin ní, bàtà obìnrin ní. Wow, thank you so much, ma. Wọ́n ti send owó sí wa. Bàtà ọkùnrin ní, bàtà obìnrin ní, wọ́n ń tà. Ṣó ti yé yín? Wọ́n ń tà, wọ́n ń tà àwọn sneakers. Wọ́n tó bá fẹ́ English dress like top and jeans, gbogbo àwọn business yẹn, Yèyé Mẹ̀ṣọ́ kan ní time láti máa kó wá síta ní. Tẹ́ bá lọ sọ́fíìsì wọn, wọ́n ní àwọn bàtà ọkùnrin tó jẹ́ pé tọkọ yín lè lò lọ party, àwọn palm ní o, shoes ní o, tó máa ń wọ̀ sí native ní, jeans ní. Wọ́n láwọn sneakers náà, sneaker ọkùnrin.
Tó gbórúkọ dání, àwọn original wọ́n láwọn bags, àwọn clutch bag tó yẹ pé ẹ lè pàdé ẹ̀ lóṣòdì, àbí àwọn clutch bag tó common yẹn, ẹ lè bá lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́. Or common clutch purse, gbogbo ẹ̀ lọ ní. Wọ́n láwọn purse. Ẹni tó bá fẹ́ ra àwọn purse tẹ́ fẹ́ lò lọ party, just send Sister Arike message ipe kan send àwọn pictures àwọn clutch tán ní sí ṣó ti yé yín. Wọ́n ní eléyìí tágbára yín bá ká, gbogbo ẹ̀ lọ ní wọ́n ní. So patronize her. She have different businesses she's doing in ní ìkápá wọn. Ṣó ti yé yín sìn? Àwọn purse tí wọ́n lò tó dàbí kámẹ́rà tó ń tà ní 5,000 plus yẹn, mo mean $5,000. Gbogbo àwọn camera purse tó ń lò yẹn, èyí tó dàbí Paris tó wà yẹn, gbogbo ẹ̀ ló ń tà o. Eléyìí ń ṣe pre-order o. She has it in at hand. Tó ẹgbẹ́ tẹ bá order ń sàn yẹn, wọ́n máa deliver fún yín. Gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ àwọn purse yẹn, àwọn diamond set tó ń lò yẹn, both earring and chain, gbogbo ẹ̀ ni wọ́n ní. She dey sell am. Patronize her. Adùkẹ́ ọmọborí owó ẹ̀ ńlẹ́jàre. Ṣó ti eyín? 100% legit, tested and trusted, Lizzy Anjorin. Hello mummy yà, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ọlọ́run máa túbọ̀ ràn yín lọ́wọ́ o. À ń rí ọwọ́ yín, ojú òní tíì. Ẹ ṣé màámi. Wọ́n sì tún fún wa lówó o, wọ́n ti fún wa lówó. You see, Lizzy Anjorin is love, too much love. So ẹ jẹ́ ká máa lọ. Mo ń bọ̀. Ẹnìkan ti send message sí mi: "When you done with show, please give me the." Mo ti send ẹ̀ sí yín, mo ti send ẹ̀ sí yín. Ìyá account number yẹn nìyẹn. Mo ti send ẹ̀ sí yín. Ẹ ṣé, mo dúpẹ́. Onídàmọ́lá, ẹ̀ǹlẹ́, ẹ̀ǹlẹ́, ṣé ẹ kú ìfẹ́. Ẹ̀hẹ́n, òpè. Ok, yà, mo ní kẹ́ni send account number sí mi. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré ṣe owó fún ẹnìyẹn. Mo ń bọ̀. Lára àwọn tó ń comment náà ni tí mo ní tí mo lọ comment sọ́ndà kínní wọn. Mo ṣe ń rí account wọn. Yeah, to bank. Okay. Ẹ̀yin bloggers, if you know you are trying, please send me your account number and your page name. Let me cross check. If you know you are trying, send me your page name and your account number. Let me cross check. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because I will cross check and see. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń comment, ẹ má worry. Mo ń 24 hours mo fi ń jókòó sórí àwọn page yẹn, mo ń rí gbogbo ẹ̀. 24 hours mo fi ń jókòó sórí àwọn page yẹn. Ah, wọ́n ní mo ti exceed limit, kí n tún upgrade. Orí yín burú ni. Ń bọ̀, ẹ má worry. Wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ ní kí ẹ máa upgrade kiri. Wow, àti gba 100,000. Nǹkan tó ti send 100,000 sí wa. Wọ́n ti send 100,000 sí wa o. Ẹ ṣé, àdúpẹ́ o. We have money, we have money, we have money to support anybody. We have money. Warriors mama and papa are not joking. Lizzy Anjorin is love. Kò ní dá fún ìtẹ́ni wọ̀n nífẹ̀ẹ́ afẹ́fẹ́ ṣòfò dànù. Ẹ gbàgbé propaganda o. Yèyé Mẹ̀ṣọ́ is love worldwide. Àwọn olóríire alálùbáríkà ló love Lizzy Anjorin, kì í ṣe àwọn olòṣì. Ọ̀tọ̀ ní kọ́lọ́ṣì love yín, kẹ́kọ̀ọ́ máa pariwo òṣì kiri, kẹ́ máa wá validation. Àwọn tó love Yèyé Mẹ̀ṣọ́, they don't look for validation o. Mo sọ pé gbépo sí àwọn asunkún ibi tó wà lọ́jọ́ tèmi. Gbépo sí ká ní ọwọ́ aago ṣe fà sẹ́yìn ni, gbépo sí máa fọwọ́ aago sẹ́yìn. Ẹ má worry, máa upgrade kinní mi.
Àwọn tí bá write, tẹ bá ti rí mi pé mo ti comment sábẹ́ yìí pé "Send me your account number," please send it to me. Ẹ̀yin tí bá ti comment sábẹ́ ìkíní yìí pé "Send me account number."